TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ á kíra wa pa kú ojúmọ́, ojúmọ́ àánú, ojúmọ́ bùkún. Onímọ̀ àtúní ọjọ́ kẹsàn-án kẹ oṣù kẹwàá ọdún 2024. Ire kó jẹ́ tiwa lónìí, ayọ̀ kó jẹ́ tiwa, ìbùkún kó jẹ́ tiwa, ìgbéga kó jẹ́ tiwa, àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀, ìfọ̀kànbalẹ̀ kó jẹ́ tiwa. Ká má ṣe sọkún o, ká má báyàn sọkún, kó má bá wa sọkún, ká má sọkún lórí ọmọ, kọ́mọ náà má sọkún lórí àwa náà, àwa àtọmọ àtìyá àti bàbá. Kédùmarè kó dá gbogbo wa sí. Bẹ́lẹ́dùmarè bá wa ń dá wa sí, wọ́n máa wí pé nínú òfin nínú ọ̀la ọmọ pẹ́dọ̀rọ̀ ọmọ dàgbà nínú bó ti wù ó le tó, Elédùmarè yóò máa lànà àbáyọ fún kó wa wa kò ní lè mọ́ gbogbo wa lára o. Ìrìn àjò orílẹ̀-èdè yìí kò sì ní nira fún gbogbo wa. Ìrìn àjò ọdún 2024 yìí, níwọ̀nba oṣù àtọjọ́ tó kù nínú rẹ̀ yìí, ìrìn àjò yìí ayọ̀ ló máa padà wá já sí lágbára bá mi òkè, ìdùnnú pẹ̀lú orin ọpẹ́ lẹ́nu wa nígbà tí ó bá máa fi di ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2024, níbi tá a ti máa kọrin àwa yàn tóníkálukú á máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àlà ọdún já, tá a tún máa wọ ọdún titun míì láṣẹ Elédùmarè. Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa ní ti létòkò àkìyín ìpẹ̀kú ojúmọ́, ṣe dáadáa lẹ́jí? Wọ́n máa ń pé dáadáa náà lẹ́jí bẹ́ẹ̀ mi náà ṣe jí dáadáa báyìí, nítorí pírí báyìí náà lórógbó ń jí, kì í bókùnrin ẹyẹ lórí ìtẹ́. Ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tẹ̀tí náà fani láti máa wò wá nílẹ̀ yìí ni tàbí lókè òkun, ní gbogbo àkókò tẹ̀ náà fani láti máa wá ojoojúmọ́ ni. Ẹ káàárọ̀, ǹbójú ọwọ́ ìyálẹ̀ta ni ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán bó jẹ́ ọ̀sán, bó jẹ́ ìrọ̀lẹ́ kú rọ̀lẹ́, bó jẹ́ àṣálẹ́ kú àṣálẹ́, tó bá jẹ́ òru a máa kú òru, bó bá sì jẹ́ àfẹ̀mọ́jú akó àfẹ̀mọ́jú. Ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí ẹ̀ náfààní láti máa wo ìkànnì BGI TV yẹn, ìkànnì bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn, níbi tá a ti ń gbé dàbí ẹdun tá a ń rọ̀ bí òwe. Bàbá ti wá lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó jẹ́ kẹ́ ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni mọ̀ ó wípé gbogbo àwọn òròyìn jákèjádò òun náà là máa mú wá fún yín o, tí ò ní kù sí ìròyìn kankan rárá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá ni, ìròyìn tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ìròyìn tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú, ìròyìn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ Yorùbá, ìròyìn tó ní ṣe pẹ̀lú àwọn àgbẹ̀, ìròyìn tó ní ṣe pẹ̀lú àwọn Fúlàní, ìròyìn tó ní ṣe pẹ̀lú ètò ààbò, gbogbo ẹ̀ pátápátá òun náà là máa mú wá, tá a wá pín sórí ìsọ̀rí ìsọ̀rí, lábala lábala nínú ètò yìí tó dòdìdì kan tá a pè ní Ojúmọ́ Aláyọ̀. Ìsọ̀rí mẹ́ta òun náà ní òpin sí. Ìsọ̀rí àkọ́kọ́ òun náà láwà yìí, níbi tá a ti máa kì í káàbọ̀, tá a sì máa fún yín láwọn kókó tó ṣe nínú ìròyìn tá a ní àǹfààní láti máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ òní yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, Oyèlẹ́kàn lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akéde mi màjọ méjì, ọmọ ẹ̀rí ní sí ni ẹ̀ẹ̀kan kì í ṣìnìyàn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹjájọ jẹ̀gbádùn ètò títí òwúrọ̀ òní yìí, gẹ́gẹ́ bí ẹ ti máa ń gbádùn wa lóòrèkóòrè tẹ́lẹ̀ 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 rí. Ó yá o, àwọn kókó tó ṣe nínú ìròyìn. Bẹ́ẹ̀ mọ àjọ NAHCON, àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìrìn àjò Hajj lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n máa sọ ọ̀rọ̀ jáde o, wọ́n sì fa kò mọ́ òkun ọ̀rọ̀ náà, wọ́n fà á jáde pẹ̀lú nínú ìwé ìròyìn Vanguard Náà ló ti gbé jáde níbi tí wọ́n ti sọ wípé àwọn ò jẹ àjọ kankan, àwọn ò jẹ́ lówó, bí wọ́n ṣe ń gbé àwọn ìròyìn òfegè kan jáde pé wọ́n jẹ wọ́n lówó. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Vanguard, àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti ń tètè láago ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń bọ̀, ó ń bà wọ́n ládẹ́ẹ̀dẹ́. Ọ̀rọ̀ lórí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù àwọn odò River Niger àti River Benue, ẹ̀já wá nǹkan ṣe sí o kó tó di wípé òun fúnra rẹ̀ wá nǹkan ṣe sí wa. A máa ń pọ̀rọ̀ yìí lówe mà tí ń nárónú o. Bẹ́ẹ̀ mọ̀ wípé àjọ EFCC wọ́n ti ń lé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi látọjọ́ tó ti pẹ́, ìyẹn Gómìnà Yahaya Bello. Ṣùgbọ́n ẹ wá gbọ́ báyìí, àwọn ìpínlẹ̀ kan tí ìpínlẹ̀ Kogi léwájú, ìpínlẹ̀ Ògùn tẹ̀lé, ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀lé, àtàwọn ìpínlẹ̀ 13 míì ni wọ́n ti ń sọ wípé kí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n wọ́gi ilé àjọ EFCC, kó dóhun àfìsẹ́yìn tẹ́gùn fi sọ, kó má sí àjọ EFCC mọ́. Ló bá tán, ìwà bàjẹ́ ló bá pọ̀ ná lórílẹ̀‐èdè wa, ló bá tán o. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní, ìjọba ìpínlẹ̀ Ògùn ti wò ó wípé bí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe lè gógó sí yìí, àwọn tí wọ́n tún ń já tíkẹ́ẹ̀tì èèyàn fún wọn lọ́kọ̀ tó tún máa yé ni wọ́n lára, wípé kí wọ́n tọwọ́ ọmọ wọn bẹ́ aṣọ o. Ó ti ṣèkìlọ̀ fún wọn. Nínú ìwé ìròyìn The Nation bákan náà, wọ́n sọ wípé ní ìpínlẹ̀ Èkó, àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti rọ́wọ́ tó àwọn ọmọ gànfẹ́ eléyìí tí wọ́n tó 28, eléyìí tí wọ́n ń da àwọn agbègbè kan láàmú ní ìpínlẹ̀ Èkó. Èyí mà wá ga o! Ẹ wo ṣùbọ̀kùà, ẹ wo ẹ̀gẹ́, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ èrè oko tó ń bàjẹ́ mọ́ oko látàrí wípé àwọn àgbẹ̀ afokosọ̀rọ̀ eléyìí tí wọn ò lọ sínú oko láti lọ kéré oko wá, nítorí pé wọ́n ń bẹ̀rù káwọn Fúlàní bá máa jí wọn gbé o. Òun náà ní gbogbo èrè oko bá fi ń bàjẹ́ sínú igbó. Ẹ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nínú ìwé ìròyìn Daily Trust láti gbọ́ nílùú tó lọ́ba tó níjòyè. Bákan náà, nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní, wọ́n máa sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò àbáraẹnilàbòlú NSCDC ni wọ́n máa ti ṣàgbékalẹ̀, tí wọ́n tún ti rú àwọn ẹ̀ṣọ́ wọn tí wọ́n tó 150, wọ́n ti ró wọn ní agbára lọ́nà láti lè gbógun ti àwọn tí ń fọ́ ọ̀pá epo àtàwọn tí ń jí epo rọ̀bì kó lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn apá àríwá ilẹ̀ wa tún ṣetán láti jẹ àǹfààní ńlá ribiribi látọwọ́ Ilé Ìfowópamọ́ Àgbáyé, World Bank, níbi tí wọ́n sọ wípé àwọn ọmọ tí wọ́n ka ìwé ààbọ̀ tí wọ́n kúrò ní ilé ẹ̀kọ́ nítorí ìdí kan tàbí ìkejì ni àwọn wọ̀nyí ni wọ́n ṣetán o láti kọ́ ilé ẹ̀kọ́ tó tó 30 láti kọ́ fún wọn, kí wọ́n sì máa kọ́ wọn ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ níbẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa. Ìmọ̀ táwa fi sórí lápá bí o, ìwé ìròyìn Leadership ló gbé jáde lápá bẹ̀rùn. Àwọn ìròyìn tá a náǹfààní àti bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ òní, òun náà lélẹ́yìí. Ṣùgbọ́n kó tó di pé mo nà ń bẹ́ẹ̀ fún yín, ẹjẹ́ nìṣó lórí pápá, ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́, ká lọ gbọ́ ìròyìn nípa tèrè ìdárayá náà. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi Tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùnbí, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ tí mo bá ti máa ń ṣe ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ibrahim Gusau, òun ló ti sọ di mímọ̀ wípé ìkápá ìṣeré kan ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó lè gba àlejò ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó jẹ́ ti orílẹ̀‐èdè àgbáyé, òun náà ni èyí tó wà ní ìlú Uyo, ìyẹn Godswill Akpabio. Ó sọ eléyìí ní àná òde yìí nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ìlú Benue, níbi tí wọ́n ti lọ wo pápá ìṣeré kan tí gómìnà ibẹ̀ tí ó ti gbìnàyà láti mú àtúnṣe bá. Nígbà tí wọ́n débẹ̀, ó gbóríyìn fún gómìnà yìí, gómìnà Alia, gẹ́gẹ́ bí ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ àkànṣe iṣẹ́ ní pápá ìṣeré tí ó wà ní orílẹ̀ ní ìpínlẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé inú òun dùn, ayọ̀ òun kún sí iṣẹ́ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní pápá ìṣeré náà. Eléyìí á tẹ̀ jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn tó ń tọmọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà máa wáyé ní àwọn pápá ìṣeré yìí lọ́lọ́kọ̀ òòjọ̀kan. Ẹ wò ó, gbogbo gbogbo ẹ̀, Ibrahim Gusau òun ló fi èròǹgbà ìdùnnú rẹ̀ hàn látàrí iṣẹ́ pápá ìṣeré tó ń lọ ní ìlú Benue. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Austin Eguavoen gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lọ́jọ́ Ẹtì Friday yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya. Akọ́nimọ̀ọ́gbá fìdí ẹ Austin Eguavoen òun ló ti wá sọ di mímọ̀, ó pàgì ìkìlọ̀ fún Samuel Chukwueze. Ẹ mọ̀ pé eléré, ẹni tí ń gègé dáadáa òun náà ni Samuel Chukwueze. Ó ti wá sọ fún Samuel Chukwueze pé ó gbọ́dọ̀ mọ ibi tí wàá ti máa gègé lórí pápá o. Lótìtọ́ àti lódodo, a mọ bó ṣe máa ń kó ipa pàtàkì lọ́wọ́ ẹ̀yìn láti rí i pé a ṣe dáadáa lọ́wọ́ ẹ̀yìn, ṣùgbọ́n tó bá ti di bọ́ọ̀lù mú, ṣe ìpinnu tó dára tó máa mú àǹfààní bá ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Eléyìí ló sọ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya ní ọjọ́ Ẹtì Friday yìí. Ó ní ẹ wo Samuel Chukwueze yìí, òun máa ń ṣe dáadáa lọ́wọ́ ẹ̀yìn, ṣùgbọ́n tó bá ti gbá bọ́ọ̀lù mú báyìí, àwọn ìgé tí ò ní ìtumọ̀ ló máa ń gé lórí pápá tí kò dẹ̀ ní wúlò fún wa lásìkò yìí ni òun ṣe ń rọ̀ ọ́, lòun ń bẹ̀ ẹ́ jọ́ torí Ọlọ́run má gègé tí ò ní ní ìtumọ̀ lásìkò tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Libya ò, torí a nílò ìfẹsẹ̀wọnsẹ̀ yìí láti gbéra sọ nínú ìsọ̀rí tí a wà yìí. Ọjọ́ Ẹtì Friday láago 5 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé ní pápá ìṣeré Godswill Akpabio ká tó lọ sí orílẹ̀-èdè Benin Republic ká tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Libya bákan náà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tó bọ́ sí ọjọ́ Ìṣẹ́gun. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, ẹni tó wà ní ipò kẹrin lórílẹ̀‐èdè àgbáyé láàrin àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré obìnrin, ìyẹn Coco Gauff. Òun ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná sọ di mímọ̀ wípé ẹ̀yin ènìyàn kì í ṣe bí ẹ ṣe lérò ló ṣe máa ń rí fún àwa náà, gẹ́gẹ́ bí ó ti ṣe dáhùn àwọn bí èèyàn ṣe ń bu ẹnu àtẹ́ lu òun látàrí bí òun kò ṣe ṣe dáadáa ní sáà tí a wà yìí. Coco Gauff yìí òun ló ṣe àpèjúwe àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ sí òun yìí wípé ẹ wò ó, àwa náà adìyẹ wa ń làágùn, ìyẹ́ ara rẹ̀ òun ni kò jẹ́ kí a mọ̀, pàápàá jùlọ bóun ṣe fi ìdí rẹmi níbi ìdíje China Open lọ́sẹ̀ tí ó kọjá. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo ti ń ṣe dáadáa láti gbéra sọ láti pèrègede síbi ìfẹsẹ̀wọnsẹ̀ àti ìdíje èyí tí a máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan àtàwọn akẹgbẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo máa ṣe bẹ́ẹ̀, máa dé ìpele àṣekágbá níbi ìdíje náà. Ó wá sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé òun dé ìpele semi-final ikọ̀ ẹlẹ́ni mẹ́rin fún ìgbà méjì tí òun sì ti gba ife ẹ̀yẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní sáà tí a wà yìí, ìyẹn lásán gan ó yẹ kí ó ṣe bẹ́ẹ̀.
Ó yẹ kí ẹ lè dákẹ́ nípa ti ọ̀rọ̀ èébú tẹ̀ fi ránṣẹ́ sí òun. Coco Gauff òun ló sọ eléyìí di mímọ̀ láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé eré ìdárayá àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré kì í ṣe kèrémí o. Ẹ̀yin náà ẹ máa ní sùúrù pẹ̀lú wa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí wọ́n ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu pé lótìtọ́ àti lódodo, tí ò bá gbá bọ́ọ̀lù mọ́, ohun tó ti ṣe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe kékeré. Andrés Iniesta òun ni mò ń perí ẹ̀ láàárọ̀ yìí. Àná òde yìí kò jẹ́ tuntun mọ́ ló sọ ọ́ di mímọ̀ pé òun ti fi ẹ̀yìn tì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́ni 40 ọdún. Ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí ni ó lọ sí ìlú Barcelona láti pe gbogbo àwọn oníròyìn àti àwọn ènìyàn tí wọ́n dàbí agbábọ́ọ̀lù àná tó fi mọ́ àwọn agbábọ́ọ̀lù òde yìí wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Andrés Iniesta. Andrés Iniesta òun ni ó sọ eléyìí di mímọ̀, ẹ̀hún ni ó ṣe bẹ́ẹ̀ ni ó káwọ́ gbéra tó sì dúró sí iwájú àwọn èèyàn. Tẹ́ bá rí ẹ̀yìn ẹ̀ dáadáa, ẹ rí i pé àwọn ènìyàn lóríṣiríṣi, àwọn tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún òun ló dúró sí iwájú wọn yẹn. Òun ló ti wá sọ di mímọ̀ pé òun ti ń gbáradì lẹ́ o láti gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá. Òun ò tí lè sọ bóyá ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àbí ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tí ó bá wá sí iwájú òun, ṣùgbọ́n òun lè sọ di mímọ̀ fáwọn èèyàn pé òun ti ń lọ sí ibi ètò ẹ̀kọ́ bí a ṣe mọ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde nígbà tí ó kéde rẹ̀. Bákan náà, ẹ má gbàgbé pé Andrés Iniesta ló ṣe gudugudu méje fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Spain àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Andrés Iniesta. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ọ̀rọ̀ kan jà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí pé wọ́n ní Lamine Yamal ó ṣe bẹ́ẹ̀, ó bínú sí akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Hansi Flick, lẹ́yìn tí wọ́n yọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Alaves lọ́jọ́ àìkú Sunday. Ẹ má gbàgbé pé wọ́n yọ Yamal ní nǹkan bí ìṣẹ́jú 77 nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí yóò fi lọ jókòó, àwọn èèyàn rí pé ojú rẹ̀ ó fàrò, kò inú ẹ̀ kò dùn sí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Lamine Yamal ló ti wá sọ di mímọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀ ṣe rò ó, òun ò lè bínú sọ akọ́nimọ̀ọ́gbá òun o, bí òun ò ṣe ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló jẹ́ kí òun máa bínú sí ara òun, torí pé oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí tí inú òun ò dùn sí. Ó yẹ kó òun gbá bọ́ọ̀lù jù bẹ́ẹ̀ lọ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹgbẹ́ òun, ṣùgbọ́n nítorí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ni inú ṣe ń bí òun, kì í ṣe pé òun bínú sí Hansi Flick o. Eléyìí ló fi tàn ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé káàkiri gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀. Lamine Yamal òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n máa fi lè káàdì ẹ̀ lẹ̀ níbi tí Cole Palmer ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè England tí ó ṣe dáadáa jù fún ọdún 2023-2024. Eléyìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, English Football Association, ni wọ́n sọ di mọ̀ pé Cole Palmer yìí òun ló gba àmì ẹ̀yẹ yìí ṣáájú àwọn agbábọ́ọ̀lù bíi Jude Bellingham láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Bukayo Saka láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí àwọn méjèèjì ṣe parí sí ipò kejì àti ipò kẹta. Wọ́n ní láti ìgbà tí agbábọ́ọ̀lù yìí ti bẹ̀rẹ̀ fún ìgbà àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn England, ní November 23, Cole Palmer ni ó ti ní ipa rere nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Ẹ wò ó, ó ti gba àmì ẹ̀yẹ yìí o. Èròǹgbà wọn ni pé kó sì máa ṣe dáadáa ju ti àti ẹ̀yìn wá lọ. Lọ́wọ́ yìí, má gbàgbé o, góòlù 22 ló ti gbá wọlé láti sáà tó kọjá ẹ̀wọ̀ sáà tí a wà yìí, tó sì ti gbá góòlù 6 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méje tí wọ́n ti bẹ̀rẹ̀ fún ti sáà yìí níbi ìdíje English Premier League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Oníyàn ṣeun, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, adúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Ọdún ní omi kí n ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè.
Kára yín lè máa jí pépé lóòrèkóòrè títí dìgbà mìíràn. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n. Ẹ máa yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí ẹ gbọ́ láti ẹnu Fẹ́lẹ́ lọ́hùn-ún. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sí ní wọ́n máa fún yín ní àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn èyí tí a ti ka kókó rẹ̀ ṣáájú tá a ti kà á sí etí ìgbọ́yìn. Gẹ́gẹ́ bí a ti kà á, ó náà lè a ṣe máa mú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀hún náà wá fún yín láàárọ̀ òní. Ẹ wo ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn àwọn sẹ́nẹ̀tì, òun náà ni wọ́n mà ti ń rọ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ó ń bọ̀ ó ń bọ̀ báyìí, àwọn là máa ń dẹ́ẹ̀dẹ́ o, wípé kójú ó mọ̀ ríbi gbogbo ara pátápátá òun náà ni oògùn rẹ̀, wípé àwọn ọ̀rọ̀ omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù èyí tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè kankan ní ìpínlẹ̀ kankan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, a gbọ́dọ̀ tètè wá ìyanjú sí i. Nítorí ìdí èyí ni wọ́n máa tètè sọ pé kí wọ́n wá àwọn ọ̀nà míì tí wọ́n yóò darí àwọn omi inú odò River Niger àti Benue tí wọ́n yóò máa darí wọn gbà ó. Bákan náà wọ́n ti pa á láṣẹ fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn àjọ NEMA, ìpè kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí ní lọ sí gbogbo àwọn agbègbè èyí tí ọ̀rọ̀ omi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù èyí tí wọ́n ṣe àkóbá fún níbẹ̀ o. Níbẹ̀ ló ti ń sọ pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò rí wípé nínú ètò ìṣúná ọdún 2025, àwọn odò méjèèjì yìí wípé kí wọ́n yọ ètò ìṣúná kan kí wọ́n yọ fún wọn bẹ́ẹ̀ o, wípé odò River Niger tó do River Benue yìí náà ni àwọn odò tó jẹ́ odò tó láàmìlaka jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ọ̀hún náà ni wọ́n wí o wípé kí àwọn àjọ FEMA tí wọ́n ń tún àwọn ojú ọ̀nà ṣe, kí àwọn náà tún wá ṣe tiwọn náà, kí wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àjọ NEMA, kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ láti lè wá àwọn ìyanjú kọ̀ọ̀kan sí àwọn agbègbè kọ̀ọ̀kan o. Nítorí ìdí èyí náà ni wọ́n tún ṣe pé àjọ FEMA bí wọ́n bá la àwọn gọ́tà etí títì èyí tí àwọn náà tí wọ́n ṣe, nítorí wọ́n sọ pé bàbá wo láti bí ọdún mélòó kan sẹ́yìn òun náà ni ọ̀rọ̀ ìpèníjà oníṣẹ̀lẹ̀ pàjáwìrì ló ti ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù. Nínú ìwé ìròyìn Platform Times, wọ́n ti ń pè wípé kí wọ́n fagilé àjọ EFCC. Ṣé kò yà yín lẹ́nu? Bó bá yà yín lẹ́nu, ó yè mí náà lẹ́nu, ṣùgbọ́n ẹ má tún jẹ́ ó yà yín lẹ́nu. Oríṣiríṣi náà ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bọ́gbé sọ́tún bọ́gbé sósìn, ó máa ná àwọn òfin kan tí wọ́n fẹ́ fi gbà á ń dì í. Ẹ̀já tẹkọ̀ létí wọnú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí, níbi tí wọ́n sọ wípé àwọn ìjọba ìpínlẹ̀ 16 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìpínlẹ̀ Kogi tó léwájú wọn ni wọ́n mà ti ń pè ó wípé àwọn òfin tí wọ́n fi ṣe ìdásílẹ̀ àjọ EFCC wípé kò fẹ́ nẹ́sẹ̀ ńlẹ̀, wípé ó ti ń mì mẹ́gẹ́mẹ́gẹ́ bákan. Lọ́jọ́ Ṣẹ́gun Tuesday ni wọ́n máa mórí lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kódà wọ́n bẹ̀rẹ̀ níbi kékeré rárá, wọ́n sì mọ̀ pé nígbà tí ilé ẹjọ́ Supreme Bó bá ti dájọ́, kò sẹ́ni máa mí lọ́wọ́ wò wọ́n náà ni wọ́n fi wọ́ lọ sí ilé ẹjọ́ ò ní ilé ẹjọ́ Supreme náà wá sọ pé ó dá ọ, nígbà tó bá máa fi di ọjọ́ 22 oṣù tá a wà nínú rẹ̀ yìí, àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbọ́ ẹjọ́ lórí wípé káwọn wọ́gi lé àjọ EFCC, kó má sì tún jẹ́ àjọ EFCC mọ́. Lórí ìwé ìpẹ́jọ́ ọ̀hún náà, ìpínlẹ̀ Kogi gangan náà ni ó gbé ìwé ìpẹ́jọ́ ọ̀hún náà wá o, níbi tí wọ́n ti ní àjọ EFCC àti àwọn àjọ méjì kan tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n wọ́gi lé. Àwọn ìpínlẹ̀ 16 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni o. Lára àwọn ìpínlẹ̀ tí wọ́n tẹ̀lé ìpínlẹ̀ Kogi, òun náà ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀yọ́, Oǹdó, Ẹdó, Nasarawa, Kebbi, Katsina, Sokoto, Jigawa, Enugu, Benue, Anambra, Plateau, Cross River àti ìpínlẹ̀ Niger ni wọ́n sọ wípé àjọ EFCC ní ò tẹ̀lé òfin ọdún 1999 eléyìí tí ó ṣe ìṣẹ̀dálẹ̀ wọn, ní ò tẹ̀lé wọn mọ́ o. Àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni méje tí wọ́n tètè gbé kalẹ̀ tó ń ṣe àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni méje tó jẹ́ àwọn adájọ́ tí wọ́n fẹ́ máa gbé àwọn ọ̀rọ̀ náà, tí wọ́n fẹ́ máa gbé wọn yẹ̀wò, tí adájọ́ Uwani Abba Ali èyí Aji eléyìí tí ó léwájú wọn tó jẹ́ alága ọ̀hún náà ni wọ́n sọ pé àwọn ti sún ẹjọ́ wọn o, ìpè ńgbà ó bá máa fi di ọjọ́ 22 oṣù tá a wà nínú rẹ̀ yìí, àmọ́ ibi tẹ́lẹ̀ náà máa fì sí. Ẹ mọ̀ pé bí wọ́n ṣe fọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn gómìnà àti àwọn alága ìjọba ìbílẹ̀ náà nìyẹn tí wọ́n padà wá rí wípé ó já mọ́ àwọn alága ìjọba ìbílẹ̀, ó já mọ́ wọn lọ́wọ́. Wọ́n ti ní kan fagilé àjọ EFCC báyìí. Àmọ́ bí ó bá kú sí ní ọjọ́ 22 oṣù tí a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n sọ pé wọ́n yóò ṣe ètò ìdájọ́ ọ̀hún. Nínú ìwé ìròyìn Platform Times bákan náà, ìjọba ìpínlẹ̀ Ògùn ni ó mà ti ṣe gudugudu méje o àti yàyà mẹ́fà níbi tó ti ń ṣe ìkìlọ̀ ńláńláńlá fún àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́gbẹ́ ọkọ̀ tí ń já tíkẹ́ẹ̀tì fáwọn awakọ̀ ní agbègbè Mòwe Ìbàfò wípé kí wọ́n máa ṣọ́ra wọn o, kí wọ́n yéé fi tipátìkúùkù já àwọn tíkẹ́ẹ̀tì eléyìí tí ó nira fún àwọn ènìyàn, kí wọ́n yéé já fún wọn ní agbègbè Mòwe Ìbàfò yìí mọ́, pàápàá jùlọ àwọn ọkọ̀ tí wọ́n pè ní ọkọ̀ kórópè. Bá ò bá gbàgbé, àwọn awakọ̀ ọkọ̀ kórópè yìí lọ́jọ́ Ṣẹ́gun Tuesday lóṣù tó kọjá, ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n kóra wọn lógúnlọ́gbọ̀n tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ̀hónú hàn, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n ń pariwo tọ́nà wọn ò ní fẹ́ bẹ́ẹ̀ nìtọ́ ní àwọn ò ní gbà wípé owó tí wọ́n ń gbà ní ọwọ́ àwọn owó tíkẹ́ẹ̀tì ipò ti pọ̀ jù, ọ̀tọ̀ lówó epo tó wọ́n, ọ̀tọ̀ ní owó páàtì, káwọn tó fowó lẹ̀ ńlé káwọn náà tó ṣe ọmọ ọkùnrin ni wọ́n fẹ̀hónú hàn. Nígbà tí wọ́n máa fèsì sí ìfẹ̀hónú wọn, ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Commissioner for Transportation, onímọ̀ ẹ̀rọ Ndàìró Olúgbénga náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé inú òun ò tiẹ̀ dùn sí irú ìwà yìí, wípé báwo làwọn èèyàn ni wọ́n yóò ṣe máa já àwọn tíkẹ́ẹ̀tì ilé tí owó rẹ̀ tó gbẹnu sókè fún àwọn awakọ̀. Bẹ́ẹ̀ náà ló ti sọ fún ẹ pé kí wọ́n tọwọ́ ọmọ wọn báṣọ. Ẹ̀wùwé ìròyìn Platform Times ló gbìyànjú jáde láàárọ̀ ní ọ̀rọ̀ tó fẹ́ jọ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ọwọ́ àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá kan ní ìpínlẹ̀ Èkó mà ti tẹ àwọn ti tẹ àwọn gànfẹ́, ọmọ gànfẹ́ tí wọ́n tó 28 ní ìpínlẹ̀ ọ̀hún náà. Kódà àwọn ọmọ gànfẹ́ yìí ni wọ́n ní wọ́n lórúkọ tí wọ́n pè wọ́n ní ọmọ takú, eléyìí tí wọ́n ní wọ́n ń dà àwọn agbègbè bíi agbègbè Mile 2, Alábàrágbò, Festac, Àpápá àti àwọn agbègbè tó yí àwọn ibi tí mo dárúkọ yìí tó yí wọn ká ni wọ́n da àwọn agbègbè yìí láàmú. Ẹ̀ níṣẹ́ láabi wo ni wọ́n ṣe? Wọ́n ní wọ́n fi tipá tìkúùkù gbowó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀. Wọ́n ní kódà ẹni tí ọkọ̀ rẹ̀ tó bá bàjẹ́ sójú náà, ipò onítọ̀hún dáràn, yóò sanwó ọkọ̀ rẹ̀ tó bàjẹ́, yóò sanwó táyà, yóò sanwó síánì, kódà yóò sanwó ipò òun náà dúró níbẹ̀. Wọ́n ní pàápàá jùlọ ní àwọn ọjà alábàáyé, béèyàn lọ rajà nínú ọjà tó wá rẹrù sórí tàbó gbé dání, wàá sanwó ẹrù tó ra o, láì ṣe pé ọwọ́ ẹ̀ ló ti rajà. Wọ́n ní gbogbo àwọn ìwà burúkú ìyẹlẹ tó fi ń jẹ́ kí àwọn ọmọ gànfẹ́ kí wọ́n jẹ́ kó máa fojú burúkú wo Ìpínlẹ̀ Èkó òun náà ni wọ́n fẹ́ rí wípé ó dóhùn àbísẹ́yìn tẹ́gùn fi sọ. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ amúṣẹ́yà òun náà ní ìpínlẹ̀ Èkó, yún CSP Adétáyọ̀ Akérèlé, ló ṣiṣọ́ lójú nínú ọ̀rọ̀ rẹ̀ níbi tó ti ń sọ pé àwọn fẹ́ rí pé àlàáfíà ó fẹsẹ̀ múlẹ̀, ó sì dára ní ìpínlẹ̀ Èkó láti lè gba ìpínlẹ̀ Èkó lọ́wọ́ àwọn ọmọ gànfẹ́ eléyìí tí wọ́n ń dà ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè yìí láàmú. Níbẹ̀ náà ló ti sọ pé kò ní sọ àwọn bẹ́ẹ̀ ni kò ní rí àwọn láti lè máa rí wípé àwọn agbègbè yìí ó wà ní àlàáfíà. Ẹwọ́ ẹ̀jẹ̀ ń dátọ́mì náà ń gba bá dókè lọ́mọ tí mo padà dé nítorí wàá máa fún yín láwọn rẹ̀. Ẹ wò, wọ́n sọ pé ìbẹ̀rù bójó bá àwọn àgbẹ̀ awoko sọ̀rọ̀ eléyìí tó jẹ́ wípé wọ́n fi èrè oko wọn sínú igbó ń bẹ̀ tí ẹranko sì ń fi jẹ nítorí kíni. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn, tí n bá padà dé ìmọ̀ fún ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ yìí.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ ọmọ kì í kààbọ̀ láti òkè lọ́hùn-ún. Nínú ìwé ìròyìn Daily Trust ló gbé ìròyìn tí mo fẹ́ kà yìí ló gbé jáde, ibi tí wọ́n sọ wípé àwọn àgbẹ̀ afọkọ́sọ̀rọ̀ eléyìí tí wọ́n ti roko, tí wọ́n ti gbin èrè oko, tí iṣu ti ta, tẹ̀gẹ́ ti ta, kódà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èrè oko tó ti pọ̀ lọ́pọ̀ yanturu nínú oko ló ti pọ̀ ńbẹ̀, tó sì ti gbó, tó ti tó kó wálé, tó ti tó kó lọ sọ́jà láti tà, káwọn sì fi di ẹ̀ kán fi sọ́ di owó. Ó ní wọn ò tó lọ sóko láti lọ káwọn èrè oko yìí, láti lọ kó wọn wálé láti lè tà á. Nítorí kíni? Nítorí àwọn Fúlàní darandaran ajínigbé. Bẹ́ẹ̀ mọ̀ pé ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò jẹ́ báwọn bọ́ba kò so, kódà bó bá ń rí tó dùn ún fún báyìí, mọ̀nà wà ní yóò ti sa òlé o, nítorí pé kò ní fẹ́ gbọ́ tàbí kó rí ipá lásán níwájú òun o. Òun ní ọ̀ní ọ̀rọ̀ yìí o. Àwọn ará abúlé Otkuyelo àti àwọn ará abúlé tó rọ̀gbà yìí, ìjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna, òun náà mà ló jẹ́ pé wọ́n lè lọ sóko láti lè lọ kó èrè oko wá. Gbèsè ńlá mọ̀dé o, nítorí ìbẹ̀rùbojo àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé ní apá agbègbè yìí. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ ogun ilẹ̀ wa, ṣe gbàgbé pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n dá àwọn ọmọ ogun ilẹ̀ wa sí àwọn apá àríwá ilẹ̀ wa yìí, ìyẹn ní ìpínlẹ̀ Kaduna, ìpè kan lè lọ́ máa gbógun ti àwọn agbésùmọ̀mí. Síbẹ̀síbẹ̀ àwọn Fúlàní darandaran yìí wọ́n gbójú gbóyà débi wípé wọ́n ní bọ́ bá ń bí baba ńlá kú bàbá àwọn àgbẹ̀dá tí wọ́n sọ wípé àwọn ti rán àwọn ọmọ ogun lẹ́yìn wọn kí wọ́n jáde wá sóko, báwọn ò bá ní fimú wọn fọ́n fèrè ẹ́ kójú má sì rí bí gbogbo ara lògùn ẹ̀. Àwọn àgbẹ̀ ni wọ́n sì rárá jókòó wọn jẹ́jẹ́ lé tí wọ́n wé pé kò sí nǹkan kan. Àwọn ọmọ ogun sì rèé ni wọ́n sọ pé kò sí nǹkan kan jẹ ẹ̀ṣẹ̀ bó bá ti wù yín, àwọn wà lẹ́yìn yín. Ni wọ́n sọ pé kò pẹ́ kò pẹ́ yìí ni wọ́n jí èèyàn kan gbé tó jẹ́ pé kó tó di pé wọ́n jù ú lẹ̀, mílíọ̀nù 2 ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì gba ọ̀kadà tuntun sábẹ́ ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀ kó tó di pé wọ́n jù ú lẹ̀. Ẹni tó jẹ́ olórí abúlé kan ní agbègbè ibẹ̀ tí kò tó kọ̀ tí ò forúkọ rẹ̀ jáde fún àwọn akọ̀ròyìn nítorí kí wọ́n wọn aráabí yìí kọ́ba máa wá mú kọ́ba máa sọ pé ẹ ṣe bí wọ́n lẹ́nu rẹ̀ gbọ́rọ̀ láti bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀.
Ó rárá tọ́jú orúkọ rẹ̀ pamọ́ ló sọ pé àwọn àbúrò òun méjì kan wọ́n sì wà ní àkọlù wọn. Wọ́n ní lóòótọ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n gbìyànjú nítorí pé kò pẹ́ kò pẹ́ wọ́n ṣèkọlù sí wọn lọ́wọ́n àwọn àsìkò kan eléyìí tí wọ́n sì borí wọn. Wá nágbára báyìí o. Àjọ NAHCON oyè àjọ tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti sọ pé àwọn iléeṣẹ́ tó jẹ́ iléeṣẹ́ aládàáni tí máa ń kó ènìyàn fún lọ síbi ìgbafẹ́ tí wọ́n pè ní private tour operators, wípé àwọn ò jẹ wọ́n lówó o, tí wọ́n sọ pé àwọn jẹ wọ́n ilé tí owó tọ́ ní ó tó bílíọ̀nù 17 náírà fún ìrìn àjò Hajj ti tọdún 2024, ilé tí wọ́n ní àwọn jẹ wọ́n, wípé wọn ò jẹ wọ́n rárá, wípé bí wọ́n yẹ sọ pé àwọn iléeṣẹ́ tí ó tó 50 ní iye ni wọ́n san mílíọ̀nù 25 fún wọn nígbà tí wọ́n fẹ́ fi orúkọ lẹ̀ ní ọdún 2024. Ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ NAHCON náà, ọmọọba Ànàfi Ọ̀làǹwájú Ẹlẹ́gùṣì, òun náà ni ó yànnàná ọ̀rọ̀ yìí nínú ìpàdé olórí ẹ̀rọ ayélujára ilé tí ó ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn PTO ọ̀hún náà. Ibẹ̀ ni ó ti ń sọ ọ̀rọ̀ eléyìí lórí gbogbo àwọn ìgbésẹ̀ àti àwọn nǹkan tuntun tó tún ṣẹ̀ ń jẹyọ jáde láti orílẹ̀-èdè Saudi Arabia wá lórí ìpinnu wọn. Tá ò bá gbàgbé, àjọ NAHCON ọ̀hún náà, àjọ AHUN, ìyẹn AHOUN, òun náà ni ó ti ń dúnkokò mọ́ àjọ NAHCON wípé kí wọ́n san owó eléyìí tí ó jẹ àwọn ọmọ ẹgbẹ́ wọn tí ó tó bílíọ̀nù 17 náírà. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ AHUN náà, yun Ẹkúndayọ̀ Yusuf, òun náà ni ó kéde lé nínú ìdúnkokò eléyìí tí ó gbé jáde nílùú Àbújá. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí, ilé ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni ńlábòlú yún NSCDC náà ni wọ́n ti jáde gbangba gbangba wípé àwọn tó gba agbásùn lọ́yẹ̀ o, kódà àwọn ṣetán láti ró àwọn ọmọ ogun wọn ní agbára. Agbára tó fẹ́ ró wọn kì í ṣe agbára ayẹta tàbí agbára àgbóná tutù o, agbára ìdánilẹ́kọ̀ọ́ àti ìrónilágbára tí wọ́n ó gbé àwọn ọ̀bọ̀n tàbí àwọn nǹkan ìjà ogun, nǹkan ìjà tó jẹ́ wípé ó pojú owó láti gbé lé wọn lọ́wọ́ ni, láti lè fi ṣe kíni, láti lè fi gbógun ti àwọn tí wọ́n fọ́ ọ̀pá epo, tí wọ́n ń jẹ epo rọ̀bì kó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ilé tí ó ti ń dúnkokò mọ́ orílẹ̀‐èdè yìí. Ìgbésẹ̀ òun náà ni wọ́n gbé o nílùú Àbújá, níbi tí wọ́n ti sọ pé àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò àbáraẹni làbòrò tí wọ́n tó 150 ní iye, òun náà ni wọ́n ṣetán láti ró ní agbára, níbi tí wọ́n ti sọ pé àwọn ìsọ̀rí àkọ́kọ́ ti tọdún 2024 yìí, òun náà ni wọ́n yóò máa ró ní agbára, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olórí wọn, ìyún Olúṣọlá Odùmọ̀ṣù, olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò àbáraẹni làbòrò nílùú Àbújá. Ìyún náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní yànnàná eléyìí níbi tó ti sọ pé ètò ààbò ṣetán láti fẹsẹ̀ múlẹ̀ dáadáa lápá ti tọ̀dọ̀ tí àwọn náà, láti lè jẹ́ kí ètò ààbò yìí kí ó fẹsẹ̀ múlẹ̀ dáradára. Ẹni tó jẹ́ olórí gíwá fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò ló èèyàn, Ọ̀mọ̀wé Abubakar Ahmed Audi, òun náà ni ó gbóṣùbà kárí fún àwọn ẹ̀ka ti ìlú Àbújá yìí bí wọ́n ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Kódà tó sọ pé wọ́n ní wọ́n ṣetán láti gbógun ti gbogbo àwọn tí wọ́n ń ké epo rọ̀bì, tí wọ́n ń wakùsà lọ́nà tí ò tọ́, àwọn tí wọ́n ń fọ́ ọ̀pá epo. Wọ́n ní ẹ̀kọ́ àmójúbà àwọn ẹ̀ṣọ́ aláàbò àbọ̀ ẹni làbòrò tó jẹ́ pé kí lè gbọ́n báyìí, òun náà ni wọ́n. Ní apá àríwá ilẹ̀ wa, wọ́n tún máa jàǹfààní àwọn báǹkì àgbáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ní ìpínlẹ̀ Nasarawa, òun náà ni wọ́n sọ pé báǹkì àgbáyé o ló ti ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti fi òpin sí àwọn ọmọ tó jẹ́ pé ààbọ̀ ẹ̀kọ́ ni wọ́n ní, Wọ́n kúrò níléèwé ni ẹ̀wọ̀n kì í kàwé tán, láti lè rí wípé wọ́n ṣe ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ tí yóò tó 30 ní ìjọba ìbílẹ̀ 13 tí ń bẹ ní ìpínlẹ̀ Nasarawa, lọ́nà láti lè rí wípé àwọn ọmọ ní agbègbè yìí wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n sì yege. Wọ́n ní ìgbìyànjú eléyìí òun náà ni láti ṣe ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ girama tó jẹ́ ti ilé ẹ̀kọ́ girama ti kékeré àti ilé ẹ̀kọ́ girama àgbà, junior secondary school àti senior secondary school, 15 àti 15, òun náà ni wọn yóò máa ṣèdásílẹ̀ rẹ̀ tí gbogbo rẹ̀ yóò máa fi jẹ́ 30 lápapọ̀. Ẹni tí ó ń jẹ́ tó ń jẹ́ olùṣàkóso fún eléyìí nípìnlẹ̀ Nasarawa tó orúkọ jẹ́ Aishatu Aliyu Ìṣọ̀dá, òun náà ni ó ń sọ eléyìí nígbà tí wọ́n ṣiṣọ́ lójú rẹ̀. Ẹni tí ó ń ṣojú rẹ̀ tó jẹ́ igbákejì rẹ̀, Juliana Polycarp, òun náà ni ó ń ṣàlàyé pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gba ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí ó ṣetán láti bẹ̀rẹ̀ sí ní ràn wọ́n lọ́wọ́ lọ́nà àti lè bẹ̀rẹ̀ sí ní ṣe ètò eléyìí. Ẹ̀wẹ̀, àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn UBEC náà ni àwọn náà tún kéde eléyìí pé àwọn náà tún ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba ìpínlẹ̀ Nasarawa láti ràn wọ́n lọ́wọ́ bó ti tó àti bó ti yẹ. Ẹ wo ẹ̀yin ará, ẹ kò ní gùn gbogbogbò títí títí kó má níbi tó ti gùn wá, kó má sì níbi tí yóò parí sí. Ibi tá a ti máa dá a lè mọ́ ń bẹ̀ náà rèé ní òwúrọ̀ òní yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tí a jọ ṣe ètò ọ̀hún náà láàárọ̀ òní yìí. Nígbà bá tún dọ̀la, ẹ tún jẹ́ àpàdé o pẹ̀lú ayọ̀ àtàláfíà. Ẹ bá ń sọ fún lágbájá eléyìí tó ń wẹ̀wù irin wípé ilé ayé yìí àfọ́bà fílẹ̀ ni o, àwọn kan ti lò ó ká tó débẹ̀, àwa náà tá ń lò yìí á jùlẹ̀ ń bẹ̀ lọ́jọ́ ọjọ́ kan. Kò sẹ́ni tó dàgbà jùjùjùjù lásìkò tá a wà yìí tó ju 200 ọjọ́ orí lọ, ìyẹn 200 years. Bí èèyàn bá wá lo 200 years náà ẹ lọ́jọ́ ọjọ́ kan, 200 years yóò pé. Ẹ wo ẹja ṣe gbogbo ẹ̀ ní pẹ̀lẹ́ ṣùgbọ́n títí dìgbà tá a máa fi pàdé, èmi á máa wí pé láyọ̀ láyọ̀ lápàdé o. Olúṣọlá Olùmẹ̀gbọ́n ló sọ pé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.